Lórí ọ̀rọ̀ ikú Mohbad, Ìyábọ̀ Òjó lòun yóò rán Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́ lẹ́wọ̀n. Látìgbà tí ọ̀dọ́mọdé olórin hip hop ilé wa ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad, ti jáde láyé lọ́rọ̀ ikú rẹ̀ ti di ẹgbìnrin ọ̀tẹ̀. Bá a ṣe ń pàkan ni òmíì ń rú jáde. Ọ̀rọ̀ ọ̀hún ló tún bọ́nà míì yọ láàrin gbajúgbajà òṣèré orí ìtàgé ilé wa ní Ìyábọ̀ Òjó àti gbajúmọ̀ oníròyìn orí ẹ̀rọ ayélujára kan, Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́, pẹ̀lú bí wọ́n tún ṣe fọnná síra wọn lójú báyìí tí òṣèrébìnrin yìí lòun máa dá Kẹ́mi padà sẹ́wọ̀n níbi tó ti ń bọ̀ tó bá tún rokúro àwọn ọmọ òun. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹsàn-án yìí ni òṣèré yìí àti ẹgbẹ́ rẹ̀ kan tó ń todíke jọ lọ síbi ìtajà ńlá kan tó gbajúmọ̀ púpọ̀ nílùú Èkó tí wọ́n ti ń ta pósí àtàwọn èròjà tí wọ́n fi ń ṣẹ̀yẹ ìkẹyìn fókùú láti lọ ra pósí tó rẹwà tí wọn yóò fi tún òkú Mohbad sin lọ́nà tó dáa. Bí wọ́n sì ṣe ń ná pósí náà ni Ìyábọ̀ Òjó àti àwọn yòókù rẹ̀ tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn ń ya fídíò rẹ̀ tí wọ́n sì ń ṣe yàlàyòlò níbẹ̀ bí ẹni lọ ra ẹrù ọmọ. Lẹ́yìn èyí ni Ìyábọ̀ Òjó kọ pé a sì ń pè fún ìdájọ́ òdodo lórí ikú Mohbad, ṣùgbọ́n bí a ti ṣe ń ṣe ìyẹn lápá kan náà là ń ṣèpalẹ̀mọ́ bá a ṣe máa tún òkú ẹ̀ sin lọ́nà tó wuyì. Èyí ni gbajúmọ̀ akọ̀ròyìn ní Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́ rí tó fi sọ̀kò ọ̀rọ̀ sí ìgbésẹ̀ Ìyábọ̀ Òjó àtàwọn olùkú rẹ̀ yìí. Ó ní bó ṣe ń polówó nǹkan tó ń ṣe náà sójú òpó ayélujára fún gbogbo ayé rí kò dáa tó. Ó bi í léèrè pé tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ló kú, ṣé ó máa gbé e sójú òpó ayélujára bẹ́ẹ̀? Kẹ́mi ní adójútini nìyábọ̀ Òjó, ó ń dojú àṣà Yorùbá bolẹ̀ pẹ̀lú bó ṣe ń lọ ra pósí fòkù ẹgbẹ́ ọmọ ẹ̀. Káti ẹ̀ gbà pé èṣù bèlèké ni ará ìpínlẹ̀ Rivers tó ń tẹ̀lé lọ ra pósí, òun ò mọ̀ nípa àṣà Yorùbá ní tiẹ̀. Ó dá mi lójú pé tó bá jẹ́ Festus tàbí Priscilla ló kú, kò ní gbà kẹ́nikẹ́ni máa ṣe fídíò pósí tí wọ́n fẹ́ fi sín sójú òpó ayélujára báyìí. Bẹ́ẹ̀ ni obìnrin akọ̀ròyìn yìí bẹnu àtẹ́lu ìwà tó rí bí ìwà aláìmọ̀kan yìí lójú rẹ̀. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó kò jẹ́ kí ọ̀rọ̀ náà tutù rárá tó fi fèsì padà fún Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́. Ó sọ fún un pé òun yóò rán padà sẹ́wọ̀n tó ti ń bọ̀ ní kíákíá, kódà tó bá fi lè lọ ẹ̀wọ̀n eléyìí kò ní padà dé mọ́ tí bèèlà yóò fi fọn fèrè fún un níjọ́kíjọ́ tó bá tún dárúkọ àwọn ọmọ òun tàbí tó bá tún rokú rò wọ́n pẹ́rẹ́. Ó ní kẹ́mkẹ́m tẹ̀wọ̀n dé, mo gbọ́ pé o wà lórílẹ̀‐èdè Ghana, kí ló dé tó ń sá kiri? Ọjọ́ tó o bá tún dárúkọ àwọn ọmọ mi tàbí tó o bá tún rokú rò wọ́n báyìí. Bẹ́ẹ̀ ló ṣépè ńlá fún un. Àwọn ìyá ayédèrú oníròyìn, bó o bá wẹ̀wọ̀n ní ìsinyìí o ò ní jáde mọ́ títí ayé. Mo ṣèlérí fún ẹ pé wàá padà síbùgbé ẹ̀ tó ti wá. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ pàtó ibi tó bá wà báyìí kó kàn sí mi lábẹ́ aṣọ. Wọn kò ní fi aṣọ bo ojú tiẹ̀ wọ Nàìjíríà wá lóru, ojúmọmọ ni wàá fi wọlé wá tẹkúntẹkún, gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe wí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.